Yes, ẹ̀yin èèyàn wa, ẹ kú dédé àsìkò yìí. Pé kí ọmọ wa yàn kó yanjú, àní bí olè lọ́mọ. Wá wojú olè o, ẹ wá wojú olè, ojú gbéwiri, ojú tẹ̀wọ̀n dé, ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé ní ẹ̀wọ̀n lóṣù tó kọjá. Ah, hey. Wọ́n ní kì í tán lára ọmọ ìyá àti bíbọ̀rọ̀. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ tẹ̀wọ̀n dé lóṣù tó kọjá, èní ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2025, wọ́n ti mú un fún ẹ̀sùn olè míì. Tí wọ́n bá fà á dọ́wọ́ àwọn ọlọ́pàá ń sìn tó dájú, ẹ̀wọ̀n náà láti padà sí. A lọ sí correctional center, ibi tí wọ́n ti ń tú orí ẹni ṣe. Ó lágbára o. Fẹ̀rẹ̀júmọ́ òní, òun lòún jẹ́ Sunday ẹ̀ ṣé Àìsáyà bí kinní kan Elijah, I don't know, ló lòún jẹ́, ọmọ ìlú Benue tó ń gbé ní ìlú Abẹ́òkúta. Bàbá wa Fásunlé Mákindé, òun ló gbé fọ́nrán yìí síta. Ẹ máa wo fọ́nrán náà nísìnyí, ẹ má jẹ́ ká fàágùn rárá, ẹ jẹ́ ká lọ síbẹ̀, ẹ jẹ́ ká lọ wò ó láláì fàkókò wa ṣòfò. Ẹ̀yin ènìyàn wa, don't stay tuned. Thank you.
Ẹ wo arákùnrin tẹ́ ń wò yìí, ó lè ní o máṣíìnì tó gbèrè ọ̀kadà tó jí gbèrè ṣáàtìrí. Ẹ já máa gbé pòsà bíi 8 bíi 15 fún àwọn OPC ní ọgbẹ̀ lábẹ́òkúta. Àwọn adé sọ pé àwọn ni wọ́n bá rí arákùnrin yìí mú. Níbo ló gbé ti jí ọ̀kadà fúnra ẹ̀ ní ó fẹnu ara ẹ̀ sọ. Kí lorúkọ ẹ?
Orúkọ mi ni Jeremiah.
Jeremiah kíni?
Sunday.
Jeremiah Sunday. Sọ̀rọ̀ sókè.
Jeremiah Sunday.
Sọ̀rọ̀ sókè.
Jeremiah Sunday.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Benue.
Ọmọ Benue. Àbí sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ni sà, Benue.
Benue. Ọjọ́ wo ló jí ọ̀kadà yìí gbé? Ẹ́ fẹ̀rẹ̀ ẹjọ́ wo?
Ọjọ́ Friday.
Lọ́jọ́ Friday òní. Abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni sà.
Bó lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́?
Mo ń tì lọ ní sà.
Sọ̀rọ̀ sókè.
Mo ń tì bọ̀ láti ibi tí mo ti gbé.
Ó ń tì bọ̀ láti ibi tó ti gbé.
So ìgbà tí wọ́n á dé ọgbẹ̀, òun ni wọ́n dá mi dúró.
Nígbà tó wá dé ọgbẹ̀, Náà wá dá ẹ dúró.
Wọ́n dá mi dúró.
Níbo ló ti jí ọ̀kadà yìí gbé?
Grammar School.
Grammar School.
Bẹ́ẹ̀ni sà.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Grammar School lábẹ́òkúta ń bí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ti ń bọ̀ láti Ṣàpọ́n, tá à ń lọ ìsàlẹ̀ gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ní ọ̀kọ́gán bó ló ti jí ọ̀kadà yìí gbé?
Ní ìkọjá ibi tí wọ́n ti ń já ẹrù tó bá kó wá láti Èkó lẹ̀.
Ibi tí wọ́n ti ń kó ẹrù, àwọn tó ń wọ mọ́tò Ọjọ́ta Mile 2 Ìdúmọ̀tà, àbí bó wá ṣe lọ rọ́kadà, bó ló ṣe rọ́kadà yìí jí gbé?
Mo ń lọ ibi iṣẹ́ ní Fẹ́rẹ̀.
Sọ̀rọ̀ sókè.
Mo ń lọ ibi iṣẹ́ ní Fẹ́rẹ̀ ni mo rí. Mo kàn ti lọ, mo kàn ti lọ.
Ó ń lọ ibi iṣẹ́ ní Fẹ́rẹ̀, ó wá rí ọ̀kadà tẹ́ni ẹlẹ́ni pààkì ẹlẹ̀. Kí wàá ló wá ṣe pẹ̀lú ẹ̀? Sọ̀rọ̀ sókè.
Wọ́n ti lọ.
Ó wá gbé ọ̀kadà, ó wá bẹ̀rẹ̀ sí ti lọ.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti kúrò láti bo.
Grammar School. Mo dẹ̀ mo ti dé ọgbẹ̀.
Sọ̀rọ̀ sókè.
Àwọn OPC. So wọ́n fi dá mi dúró, wọ́n fi challenge mi.
Pé mo ló ti ń gbọ́kadà bọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní okòwé ẹ̀ wá, òríwèé kólẹ̀. Wọ́n ní ta ló lọ̀kadà?
Mi ò rí ẹni tó ní ọ̀kadà mi nílẹ̀.
Ẹ́ Ṣó o jí ọ̀kadà yìí gbé ni?
Mi ò rí ẹni tó ní ọ̀kadà mi nílẹ̀. Bẹ́ẹ̀ni sà.
Àbí?
Bẹ́ẹ̀ni sà.
Kí lorúkọ ẹ?
Jeremiah.
Jeremiah kí ni?
Sunday.
Jeremiah Sunday.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Benue.
Benue wo? Àwọn ẹ̀yà wo nìyẹn?
Gèdè.
Ẹ̀yà Gèdè. Ha! Gèdè. Ah! Ó lágbára o. Ayin, ó ṣàjọkadà yìí gbé. Àbí? Gbogbo èèyàn tó ń wò wá láti ilé, àwa lọ́fíìsì àwọn OPC ní ọgbẹ̀ ní Abẹ́òkúta. Arákùnrin yìí jí ọ̀kadà gbé ní o. Ó dẹ̀ ní Grammar School níbi tó gbé ti ń wọ mọ́tò owó dé, ibi táwọn ará Èkó ti máa ń rọra jà tó ń wọ mọ́tò Ìdúmọ̀tà. Ìwọ tó o bá ń wọ ọ̀kadà ẹ, yọjú sí àwọn OPC nínú ọgbà yìí lọ́la. Òun rèé o lè tó dọ́kadà yín gbèrè. Chairman, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ chairman. Ẹ alága wa rèé, Big Daddy, wọ́n ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Alága, bò lọ́wọ́ yín ṣe tẹ arákùnrin?
Gbogbo ìgbàkigbà làwọn máa ń dúró sí premises wa ń bí. A kàn rí ní ọwọ́ fẹ̀rẹ̀ bí aago bíi 4 sí 5 tó ń ti ọ̀kadà lọ la fi challenge ẹ̀. Níbo ló ti rọ́kadà? Ó ní òun lò ní ọ̀kadà, kò sepo nú ẹ̀. No ìgbà tó rí pé ọwọ́ fẹ́ máa bá òun, ó bá jẹ́wọ́, ó ní òun jí gbé láti grammar school ni. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀rẹ̀ ní àná alánà bí a ṣe jókòó mi náà nìyẹn lóru bí aago bíi 2 tí a rí kan náà tó ń ti ọ̀kadà lọ. Àmúyẹn náà, ẹni tó ní ọ̀kadà yẹn yọjú, a gbé lọ sí police station ní Ìbàrà tí àwọn ọlọ́pàá fẹ́ gbé yẹn lọ sí kóòtù báyìí. Ìyẹn amúkákiri ìlú Gbòrè tí wọ́n mọ̀ pé olè lágídí ni. Ìyẹn lọ́lọ́run tún fi fún wa lónìí ta tún rí eléyìí náà mú láti pé ọ̀gá wa sẹ́nítọ̀ ọmọ ayé tí kò gbọdọ̀ pa pé kí wọ́n bá wa gbé eléyìí síta ká lè rí ẹni tó ní kó tó di pé a gbé lọ fún ìjọba.
Ẹ bá ń fọ̀kadà yẹn hàn dáadáa, ẹ bá ń fọ̀kadà yẹn. Wọ́n tó o bá ní ọ̀ tó o bá jẹ́ ọ̀ ló lọ̀kadà yìí, ṣé ẹ ti rí òun lẹ̀ ń wò yìí o. Nọ́mbà ọ̀kadà yẹn rèé o, òun rèé o, PKA 767 UY, PKA 767 UY. Ìwọ tó o bá ní ọ̀kadà yìí, ó lè tójú ọ̀kadà rẹ gbé, ọwọ́ ti tẹ̀. Ó wà ní àkóló àwọn OPC lọ́wọ́lọ́wọ́ ní ọgbẹ̀. Abáàbá rẹ̀ ni tó ní ọ̀kadà yìí àti olè tó jí ọ̀kadà gbé àti máṣíìnì ọ̀kadà fúnra ẹ̀, ó di wọ̀ lágọ̀ọ́ ọlọ́pàá. Ṣùgbọ́n àwọn tó bá mọ̀ pé ọ̀lọ́ lọ̀kadà yìí, ó tó irú wà yìí mélòó tó ti hù? Sọ̀rọ̀ sókè, súnmọ́ mi, arákùnrin yìí, súnmọ́ mi ń bí, jẹ́ ń gbóhùn ẹ̀.
Mi ò hurú wà rí sir.
Ó hurú wà rí.
Ọ̀kadà lọ́wọ́ èèyàn rí.
Ṣùgbọ́n ó lọ ṣe ìtẹ̀wọ̀n dé ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ọdún mélòó ló lò lẹ́wọ̀n tó kọ́ lọ?
Bí ọdún kan ni sir.
Kí ló ṣe kó tó di pé ó lọ ẹ̀wọ̀n?
Mo rí nǹkan he ni sir.
Kí ló rí he?
Cylinder gas inú oko tí mo gbà tí mo pa fúnra mi ni wọ́n á gbé wálé ni wọ́n bá sọ pé mo jí ni, ohun tó fà á tí wọ́n fi mú mi lọ sí station ni.
Òjì náà ni àwa yìí ṣe adájọ́, ṣùgbọ́n àwọn tó ródìdí ọ̀kadà tó gbé.
Àbúrò ẹ̀ tí ní ń jà.
Ẹ́ àbúrò rẹ tó wà ń bí, ó ti jẹ́ oyé wa pé olè ńlá ni, àbí bẹ́ẹ̀ kọ́? Sọ̀rọ̀.
Mi ò ṣe olè ńlá, bàbá mi.
Olè kékeré ni ẹ́. Eléyìí tó ṣe yìí ń kọ́, kí ló ṣe? Ó lè ní ẹ ti ṣó ẹ, ó lè ní ẹ. Ìgbà olóde látẹ̀wọ̀n?
On the 13
Láti ọgbà àtúnṣe on the 13 of July.
July.
Sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ ni sir, 13 of July.
13 of July lọ́dún látẹ̀. Ìyẹn oṣù tó lọ yìí ni o, ọjọ́ 13 oṣù tó lọ. Kí ni date òní?
August.
August kí ni?
14.
So lẹ́yìn tó túmọ̀ sí pé 14 lòdì àbí 15?
14.
Ó pé oṣù kan Àtọjọ́ kan tó dé látẹ̀wọ̀n tó tún jalè mí.
àti ọjọ́ kan.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Òní ní 15.
15, August 15.
Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ ẹni tó pààkì ọ̀kadà yìí ń jọ tiẹ̀ lójú ẹ̀ rárá? O ò rójú ẹ̀, wọ́n kàn gbọ́ ọ̀kadà dẹ̀ ń ti lọ. Ọgbọ́n tẹ́ máa ń dá nìyẹn. Ìwà tó kù yìí, ìwà wo la lè pè é?
Ìwà apanilẹ́kùn ni sir.
Sọ̀rọ̀ sókè.
Ìwà apanilẹ́kùn ni sir.
Ẹ́?
Ìwà apanilẹ́kùn ni.
Ìwà olè oníjìbìtì. Ìyàwó àtàwọn ọmọ rẹ̀ ńkọ́?
Ìyàwó mi, èmi àti ìyàwó mi ti dàbí ọdún 2 tó ti lọ.
Ọmọ mélòó ló ní? Ẹyọ kan. Ó dáa, gbogbo ẹ̀yin ẹ̀tọ́ ẹ̀ ń wò wá lé, ẹ mọ̀ pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ti rí Mákindé Fásunlé, kí ìlú lè dá náà ní gbogbo à ń bá káàkiri. Ìwọ tó o bá ní ọ̀kadà yìí àti pé nọ́mbà ẹ̀ lẹ́ẹ̀kan, máa bọ̀ wá sí ọgbà àwọn OPC Adésọpé Kakos.
Oòduà.
Máa bọ̀ wá bẹ̀ kó o wá gba máṣíìnì rẹ o, kó tó di pé a fa arákùnrin yìí ní ọlọ́pàá lọ́wọ́, ìyẹn ní ọgbẹ̀ ní Abẹ́òkúta. Bó ti jẹ́ nìyẹn, ẹ bá bá a pín káàkiri tí fídíò yóò fi dé ọ̀dọ̀ ẹni tó ní ọ̀kadà fúnra rẹ̀. Ẹ ṣeun.
Ẹ ti gbọ́, ẹ ti wò. Ọlọ́run á ṣàánú fún wa o. Ẹni tí wọ́n mú, ìwọ tó tètè tẹ̀wọ̀n dé, tó yẹ kó o ti jòkó, kó o lọ ronú ara ẹ, kó o ṣe correction, ibo ló ti kó kù, kí ló sún ẹ dé gbogbo àwọn ìwà tó wà lọ́wọ́ ẹ nígbà tó ń fẹnu sọ ń sìn pé nǹkan tó mú ẹ lọ sẹ́wọ̀n alákọ̀ọ́kọ́ ni wípé orí nǹkan he nílẹ̀ Wọ́n wá yí mọ́ ẹ lọ́wọ́ pé ó jí ni. Ẹjọ́, ṣé wá easy bẹ́ẹ̀ náà ni? Tó bá yẹ pé lóòótọ́ ni wípé nǹkan tó kọ́kọ́ gbé ẹ lọ sẹ́wọ̀n alákọ̀ọ́kọ́ pé kò rí bẹ́ẹ̀, anywhere tí ó bá ti rí nǹkan tó jẹ́ pé kò dán mọ́rán, wàá mú bàtà ẹ, wàá méré ni, wàá méré. Òun là ó fi mọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí pé irọ́ ni. Kò ní sí pé bíyà wọ́n ń doubt lé ẹ lórí. Pẹ̀lú gbogbo eléyìí tó fi hàn wá ń sìn, ó fi hàn dájúdájú wípé ọ̀fọ́ ọ̀ràn olè òní ẹ́. Kí la wá fẹ́ máa fà? Kò sí nǹkan kan bẹ́ẹ̀ ju wípé kán fà ẹ́ sọ́wọ́ ọlọ́pàá, káwọn ọlọ́pàá kan gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ẹni tó ní machine sí. Wọn ò tẹ́tí mẹ́ni tó ní machine, wọn ò tí ì rí ẹni tó ní machine, ṣùgbọ́n àwọn OPC ló mú. Àwa mọ ẹ̀ka tí OPC tó mú, torí àwọn OPC tá a ní nílẹ̀ Yorùbá, wọ́n póríṣiríṣi. Ẹ̀yin náà ẹ mọ̀, a lè sọ pé OPC Gani Adams bí ká máa gbébà fún ibà Gani Adams pé àwọn ọmọ ẹ̀ wọ́n ṣiṣẹ́ takuntakun. Mi ò gbọ́ pé àwọn ọmọ Gani Adams wọ́n mú adìyẹ rí, mi ò gbọ́ rí. Ọlọ́run á ṣàánú fún wa. A rẹ̀ mọ̀ bóyá àwọn ẹ̀ka ti Fáṣẹ̀hùn, a ò mọ̀ bóyá kí ni wọ́n ti máa ń porúkọ OPC míì yẹn o. A ṣáà ní wọn lóríṣiríṣi, ẹ ṣáà ti yé ẹ̀yàn ọ̀jọ̀gbọ́n. So bó ṣe jẹ́ nìyẹn o. Ọlọ́run á ṣàánú fún wa o, Ọlọ́run á ṣàánú fún wa o. Ọmọ Benue lélẹ́yìí tó ń gbé nílẹ̀ Yorùbá, tó dẹ̀ ti di ara wa, tó ti gbọ́ Yorùbá yékéyéké lẹ́nu, wọ́n ṣe pọ̀ nìyẹn. Ẹ̀ẹ́rẹ́ ọmọ mi ẹ̀ nímọ̀ pé kì í ṣe Yorùbá. Ẹ wo bí Yorùbá ṣe dánmọ́rọ́ lẹ́nu ẹ̀ náà. Ta ló lè rélé ń sìn bó bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ mọ̀ pé kì í ṣe Yorùbá? Wọ́n ti pọ̀ àti kó rúmọ̀ ṣàpá àti kó wọn ẹ̀ka tí wọ́n ní Èkó á máa dàgbà nínú àlìkámà. Ó ní nǹkan tó wà ńlẹ̀ ń sìn kọ́lọ́n kó ṣàánú fún Ọlọ́run, á máa fojú yín hàn ní kankan. Òun la fi gbójú ẹ̀ wá síta. Ẹ̀yin ènìyàn wa lórí ìkànnì, ẹ mọ̀ wá pé ló ní pápápá ni, kò sí ààyè fún rọ̀bọ̀rí bí kankan. Ó ti yé yín, torí pé àwọn èèyàn wa tó wà nílé, data ó ti wọ́n jù. Òun la ṣe máa ń ṣe lóní ṣókí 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 báyìí. Ò ṣókí ṣókí lọ́bẹ̀ òkè, ẹ bá wa pín káàkiri. Ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin lá fún ẹ máa gidi ni. Thank you all.